Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ jàre.
Ẹ káalẹ́ sà.
Ẹ má dàá kọ yín, ẹ sì má sọ bí ẹ ti wá. Kí ni ẹ fẹ́ ká ṣalábàárò yín lé lórí?
Mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣalábàárò mi. Tí n bá sùn, àwọn èèyàn máa rí i pé mo sùn, ṣùgbọ́n èmi fúnra mi mọ̀ pé mi ò sùn. Ìgbà míì bí kí n máa rìn kiri, bí kí wọ́n máa rán mi iṣẹ́ kiri, débi pé tí n bá máa fi jí, gbogbo ara máa máa ro mí ni. Ìgbà míì, torí hairdresser ni mò ń ṣe, ìgbà míì tí n bá ṣerun lójú ayé, irun yẹn mo máa padà ṣe lójú àlá, débi pé tó bá di láàárín time tí mo lálàá yẹn, customer ò tẹ̀ ní ya ṣọ́ọ̀bù mi rárá. Àwọn míì á máa sọ pé Bẹ́ẹ̀ ni sà, wọn ò ní yàrá.
Time tẹ lálàpẹ́ ṣerun lójú àlá yẹn?
Àwọn míì gan á máa sọ pa pé ṣé wọ́n ń ṣerun bíbà yìí ni? Wọ́n ní à látọdún tí mo ti wà ń bì bí mo ń ṣerun bí wọ́n máa ní àwọn ò mọ̀ pé hairdresser wà ń bíbà yìí. So ìrìn àjò yẹn ó ní agbára gan sà, ó ti sùn mí.
Àwọn nǹkan wo lẹ máa ń ṣe lójú àlá yẹn?
Ìgbà míì bí kí n máa bọ́ wọn fọ abọ́. Ìgbà míì kán rán mi iṣẹ́, ó lè ní kí n lọ sọ́jà, kí n máa lọ ra nǹkan wá. Ìgbà míì ó lè jọ́ àwọn àgbàlagbà, àwọn ìyá bíi mẹ́ta ló máa rán mi iṣẹ́. Ìgbà míì kí n rán àwọn ẹ̀gbọ́n mi, àwọn family mi. Ìgbà míì kí n bára mi lé bàbá mi kó ṣáà máa rán mi káàkiri, bí kí n bá wọn fọ abọ́, kí n bá wọn fọ aṣọ, àwọn iṣẹ́ tí ò ṣe.
Wọn ẹ fà gbága fún yín rí lójú àlá yẹn pé kẹ́ ẹ jókòó, kí wọ́n wá káwọn èèyàn ráǹdì yín, kẹ́yìn náà wá dẹ tí wọ́n ń dá lọ́lá, wọn ò dá yín lọ́lá?
Wọn ò dá mi lọ́lá, bàbá mi.
Wọ́n kàn rẹ́ yín sẹ́ni.
Àfi kọ́ máa rán mi sẹ́ni. Tí n bá wá jí báyìí,
Ara ro yín nígbà tẹ́ ṣiṣẹ́ gangan.
inú ìnira gidi. Tí n bá kọ́kọ́ jí, tí mo mọ̀ pé mo ti jí sójú ayé, màá kọ́kọ́ wà ń bẹ̀ fún bóyá bíi 20 or 30 minutes kí n tó dìde.
Wow, ẹ lè dìde bí èèyàn ṣe máa jí tí máa dìde.
Mi lè sáré dìde, torí tí n bá dìde.
How constant is that dream? Báwo?
Sir. Ó ti pẹ́, ó dẹ̀ máa ń wá léraléra. Mo dẹ̀ ti náwó, mo ti jẹ gbèsè gan. Mo ti jẹ.
Máa wá léraléra gan.
Bàbá mi, ó lágbára, ó ti sú mi, ilé ayé sú mi, ó ṣe mí bí kí n kú.
Ẹ má kú.
Ṣùgbọ́n bàbá tó jẹ́ aládùúró tì mí, bàbá mi ti kú. Bàbá mi ló máa ń sáré fún mi nígbà tó wà nílé ayé, ṣùgbọ́n nígbà tí bàbá mi ti kú bá, ó dà pé ó tún increase ni.
Kíní ẹ̀ tún increase nígbà tí daddy yín kú?
Gidi gan.
Mummy yín ńkọ́?
Ọ wà. Ọ wà. Bàbá mi, ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀. Ó tó gbá, ó tó stage kan, mo lọ bèrè lọ́wọ́ yẹn pé kàn jọ, ṣé ìyá yìí ló bí mi ni àbí wọ́n gbé mi wá sìn sọ́dọ̀ ẹ̀? Ṣùgbọ́n àwọn àbúrò wọn tí mo lọ bá náà ló bí mi, so kò jẹ́ kí n mọ nǹkan tí mo lè ṣe.
Ẹ̀rí àpẹẹrẹ ìyá lè fi wò pé sáwọn náà bí yín.
Mi ò rí bàbá mi. Mi ò rí.
Ẹ̀yin ìmájú pé tó bá jẹ́ àwọn náà bí yín, ó yẹ kán ṣe
Tó bá jọ ló yẹ kán gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ mi, torí ìrìn àjò yẹn ó ti pẹ́ tí mo ti ń rìn. Tí n bá ti ń kójọ báyìí, mo máa túká. Bí mo ṣe ń kójọ ló ń túká.
Wow. Age wo ló bẹ̀rẹ̀ sí i?
Sir, bí 28 years.
How old are you now?
43.
Ó lè ti bẹ̀rẹ̀ láti 28.
8 years.
Ṣé ẹ ti bímọ?
Mi ti bímọ.
Ẹ ti bímọ?
Bẹ́ẹ̀.
Ọkọ yín ńkọ́?
Nígbà tí mo pé 28 years ni mo pàdé ẹni tí mo fẹ́. Mo lò 10 years nílé ẹ̀, kò sọmọ. Gbogbo ibi tí mò ń dé, torí yẹn ò tètè jẹ́wọ́ fún mi pé òun ti fẹ́ ìyàwó kan tẹ́lẹ̀ tó ti lọ pẹ̀lú ọmọ mẹ́ta. So later ni mo ẹ̀ṣẹ̀ mọ̀. Mo dẹ̀ pé jókòó, ó ti bímọ, right, kò kí ń ṣàrùn, but make sure pé o tọ́jú ọmọ tó bí torí ọjọ́ ọ̀la. Ṣùgbọ́n nígbà tó gun yín máa dé sà, bí kí n sùn, kí n rí ẹni yẹn kó wọṣọ pupa, àwọn méjì lójú oorun yẹn. Mo wá jáde, mo ṣáà fi lọ àwọn èèyàn. Wọ́n ní àpé ìyàwó ẹ̀ ni, ìyàwó ẹ̀ ni, ìyàwó ẹ̀ ni. Gbogbo nǹkan tó dẹ̀ ní kí n ṣe, gbogbo ìgbésẹ̀ tó ní kí n gbé ni mò ń gbé, ṣùgbọ́n kò sí yàtọ̀. Ìgbà tí mo rí pé kò sí yàtọ̀, mo rò pé tó bóyá kí n bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ ni mo fi kúrò ńbẹ̀. Mo rò pé bóyá tí n bá kúrò, ìrìnàjò yẹn á tú bóyá yàtọ̀. Kàkà kó rọ̀, ó lè sí ni.
Kí ló tẹ̀ wá fẹ́ lómi?
Mo ti fẹ́ lómi sà.
Ẹ ti wà pẹ̀lẹ́ lómi báyìí?
Struggle continue, sir.
Struggle continue.
Continue.
Ó tó ọdún mélòó tẹ́ ẹ ti jọ wà?
Ó ti tó bí 5 years now.
5 years?
Yes, sir.
Ọlọ́run, ẹ̀rù rẹ̀ ń bà mí o, kò sóhun tó lè ṣe, èmi mo rí, mi ò kúkú mọ̀la. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, kò sóhun tó lè ṣe, èmi ni mo rí, mi ò kúkú mọ̀la. Mo kọ orin òun torí pé Ọlọ́run wo àwa ẹ̀dá níran. Ọlọ́run fọwọ́ lẹ́rán, ó ń wò sí àwa ènìyàn. Ọlọ́run fọwọ́ lẹ́rán, ó ń wò sí àwa ẹ̀dá.
Wọ́n pàṣẹ.
Ẹni tí wọ́n pa, Ọlọ́run ló dá. Ẹni tó pààyàn, Ọlọ́run ló dá. Ẹni tí ń ṣe ní bo ló ti rágbára tí fi ń ṣe ni gan?
Wọ́n
Ọmọ ẹ̀dá tí ń ṣèkà, níbo ló ti rágbára ọ̀hún tí fi ń ṣèkà? Àwọn àdìkúta sẹ́rù ẹnì ó fúyẹ́, ta ló dá òkúta tí wọ́n ń dì sẹ́rù ẹlẹ́rù gan?
Bó ti wà nígbà yẹn, ó bẹ̀ dì sí.
Àwọn tí moyún ògbín nínú karahun tí wọ́n fi ń ṣèkarahun ní jàǹbá, ta ló fún wọn lọ́gbọ́n àtìmọ̀ tí wọ́n fi ń moyún ògbín nínú karahun gan? Ọlọ́run, kábíyèsí rẹ o.
Ká tó bá
Ọlọ́run, kábíyèsí rẹ o.
Ká mẹ́ni tí a bá là.
Ọba tí ò ṣeé bi léèrè, ọba tí ò ṣeé kojú,
Nítorí
ọba tí ò ṣeé fọwọ́ gbáyà lé lórí,
níwà nílé.
ọba tẹ́nìkan ò lè sọ pé bí ó ṣe ṣe nǹkan rẹ̀ rèé.
Àwọn ẹni bá rí ọ̀rá ìṣòro.
Ọmọ fọkànbalẹ̀ lérí ìṣe rẹ, Ọlọ́run. Àwọn èèyàn ṣe wá ń dààmú ara wọn báyìí nítorí ayé tí ó tán? Wọ́n ṣe wá ń dààmú ara wọn nítorí tí ó padà dìtàn? Ah, ó mà ṣe o, ayé yìí ṣe wá rí báyìí.
Ní àjò kò dára.
Àròjinlẹ̀ ń bo ló wà gan? Tẹ́ pé bí èèyàn bá ní gbogbo ohun téèyàn torí ẹ̀ dààmú èèyàn yìí, èèyàn fàyè ilẹ̀ náà ni. Béèyàn ò sì ní kankan, èèyàn lọ bọ́lọ̀ náà ni. Àsìkò tó yẹ kí wọ́n ó sùn kó ń tọ̀ òun ó sùn, ó ṣe dípò ń gbéṣẹ́ burúkú rán ọmọ ọlọ́mọ lójú oorun.
Bó bá ráyè rìnrìn àjò.
Ṣiṣẹ́ lójú ayé, ìgbọ́ báyìí ó sinmi, àtúnwọnú ogun tójú oorun. Ah, kábíyèsí Olódùmarè.
Torí bá gbé tọkọtaya láyé.
Ìjẹ̀bú mẹ́ni kan dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.